You're bent on having a peace talk here, but I know how people are peaceful people. At least for the past few months that I've been here, we've always wanted peace. Anything that will bring peace, anything that will give us a semblance of peace, we are always eager to go for it. And that's why I know we're peaceful people here. But then, like I said the other time, there are just those moments where you just say, you know what, we need to see this out. We need to see how far this can go. Not for anything, sometimes even for your own mental health. You just want to feel like, oh, for how long are we going to keep taking this from some set of people? So sometimes you just want to see it through. And until
I get your point. I get your point.
Yeah. So
I get
Sorry, IT guy, Mr. Pythagoras, I'm sorry. I just want to chip in this. I'm almost at work now. And thank God you said it earlier that Aries was the one that gave the go ahead that come and screen record me if you want to. And at a point when we are replaying our show, she's always happy. When we replay it the next morning and we are laughing over it, she's here sometimes typing, she enjoyed it. And what happened that day, according to what I heard, because I don't even know what happened. I don't even know her name was mentioned on the platform. I swear to God Almighty. Not until when I was called that she's calling out my children. I was like, what? What happened? In fact, I didn't even know until the next day that I had to raise the issue that what happened. So they were like, oh, they played one of our show and we were analyzing it, and probably she said something that triggers two of us, two among of us, because we don't have to lie about it. And they responded to her, but not like they insulted her children. They gave it to her, she herself. So you coming out later in the evening saying, Temi, ìwọ tó ṣí platform ẹlẹ̀ tó ń jẹ́ kó máa ṣépè, ìwọ àwọn ọmọ ẹ àti Liam ni mo máa gbé ṣépè. Like, who does that? And before you know it, within 10, 15 minutes, this woman is already saying a whole lot of bullshit. Like, ọmọ ṣe platform náà fẹ́ 24 hours, ètò ẹ̀ làbẹ̀fẹ́ ṣe kúrò ńbẹ̀, ètò ẹ̀ ní òṣà ṣe kúrò ńbẹ̀, MFM, trying to not head adults, àgbàlagbà. Why going all those routes? Láàárín 5, 10, 15 minutes, you're already dropping a whole lot of, and that's the same thing she did on your platform today. I heard what happened today. Èèyàn pè yín ní Aries. If you don't want her to call you, you don't need to call her her real name. Now, wọ́n ti jẹ́ ká mọ̀ pánítà ni Ṣúṣì ń jẹ́.
Sàtẹ́mi ẹ fi wo Sàtẹ́mi ó máa
But I tell you what, I tell you what. Do you know when you know when you
Nǹkan tó ṣe lọ́dọ̀ IT guy, this is what happened.
Oh, she always do.
She was
Anything
when you use a pseudonym?
ẹ jẹ́ kí Sister Temi, ẹ má bínú.
Let me let me just say this.
Sister IT guy, this is what happened.
Yeah.
She was no before that day. She has already mentioned two people. I think she mentioned their name in one thing she was saying, but we left that. And she was talking about, oh, see, well, if they do the DNA and it's positive that Joseph Aloba can adopt Liam, and people on the platform were trying to tell her there were people on the The people on the platform were filed for custody, yes.
Can file. She said she can file for custody.
And people on that platform was trying to tell her that how is that possible? Joseph Aloba that cannot take care of his own children, or in what way or form, as you know, Joseph Aloba impacted Liam's life to the extent of him coming to file for. And you know how she always wants to be, whatever she says, she's right. Nobody should say otherwise. And she was going on and on. And then she said, "Who is Wumi?" That, something like, why you belittling her? Whether we like it or not, Omowunmi is the mother of Liam, and she has every right on her child. She would make decision for that child.
So, what is your problem with her?
But I think
What is your problem with Omowunmi?
The thing that disturbed me on my show that Temi said, you know, sometimes there are names that you associate to trouble. And then when she's saying Anita, I'm thinking, which one is Anita again? Why you, someone is addressed you as who we know you are. What is Anita got to do with, you know, this situation? And I cannot even go back and start even explaining anything to you because I said you can address me as bombastic. Maybe you've gone to my Facebook platform and you mention a name. You can just address me as anything as long as I know it's me. It's me. And Temi is right, but I can't take it. And I had to press the drop button. I just had to press it because, and then advocacy will be like people say, no, bring her back or bring her. Look, I don't have to bring her back up. She can go and open her platform and do her own thing. And, you know, I did say that's the reason why Paparano even dropped you so many times, right? Why? Because you cannot do that. You can't bring a process to disrepute just because you want to show people that you are what? God? And you are not. None of us is a God anywhere. I've come to this platform. I've learned this platform very well. I've learned to be respectful, not because I want anything from anybody. I pay homage. I got to know Dawa class, Pythagoras. I know people will have issue with me with things I've crusaded about in the past and all that kind of stuff. But we can leave those things alone when we get enlightened, when we educate ourselves, when we get more information, then things will change. And if things are going to change, my mindset can change. Why? Because what I know now is different from what I knew before. The question I've been asking before that I did not get answer to, I have the answers now. And it means I can dialogue anywhere. It means I can go to anybody's platform, not to go and fight them, but I can only come to your platform if you are more like, you have something intelligible to talk about, something that I believe that I can contribute to. And otherwise, I will leave people to their own platform and do their own thing, sit on the window, enjoy the show and all that kind of stuff. And I'm not here to advocate on behalf of anybody, but this is gone beyond reproach. And I kind of thought that maybe we can just find a balance, fine tune a process. And but at the end of the day, Pythagoras said it right correctly. He hit the note, and the note he hit for me is the fact that maybe this time around we have to see it through. See, the thing is, if something keeps coming your way and you keep sort of like discarding it, and you look at it and say it's okay, and you look at it, it's little, there comes a time when you say, you know what, I'm now going to defend myself all the way. And if it comes to it, it's out of my hands. I haven't come here because I have dialogue with anybody. I haven't come here because I've had a discussion with anybody about anything. I came out here between me and the God that created me out of my own volition, just seeing all this anarchy and all this stuff happening, and I'm not happy about it. That's why I came. And yeah, it is clear to me right now that whatever happens, happens. So I really am happy that I've come to this platform again. I think it's about the third time or so. I haven't fought anybody. Actually, I had a bit of ajibaji with a lady the last time I came on this platform, but I was quick to apologize and take some of the stuff I said back and all that kind of. Sometimes emotions take the better of us, and I was obviously more like that big guy and be that small guy at the same time to apologize because we're not perfect, you know, we make mistakes and all that kind of stuff. And sometimes you don't even make mistakes. It's just more like opinions are divided and people get carried away. And then, yes, you know, If we apologize and we smoothen things up, it means that we can engage again. That is what I stand for. So I will say thank you, everyone, for the accommodation, especially Pythagoras, Temi,
Platform.
Ní ọba ti wà nílé ayé tí ọba ti lólùbáwí náà, báyé wọn ṣe máa ń rí nìyẹn. Òun ló máa ń mọ̀ ju olórí burúkú wérewére àdúgbò.
Iṣẹ́ àkúkú bí ó sọ̀jù ṣẹ́ rádaràda ẹ lọ.
Kò respect ara ẹ̀, ó ń ṣorí burúkú kiri ilẹ̀ ṣorí burúkú kiri.
Olórí burúkú ọmọ àtìní lójú. Àwọn òbí ẹ̀dà Show us your parents. Ó lọ ṣì Wọ́n tó ń ti àwọn òbí ẹ lójú, ó ti àwọn ọmọ tó finú ẹbí gan, ó tì wọ́n lójú.
Níbo? Lójú.
Ọmọ ẹni wèrè lè tó tún wà lábẹ́ yẹn sọ fún ìyẹn ni à àǹtí ṣe pé ẹ lọ́rẹ̀ẹ́, kò sọ̀rọ̀, kò síbi tẹ́ fẹ́ ṣeré lọ. Olòṣì ní ẹ gbogbo àwọn èèyàn tí ẹ máa drive mọ́, wọ́n save owó torí owó glass. Olòṣì ṣèbọ́ lówó lówó bitcoin, ẹ̀rú tún bẹ̀ láti ra gas. Ọmọ èyí tẹ̀mí ti ra gas lọ́sẹ̀ ọ̀sẹ̀ ni ṣọmọ èyí tí mo fi ra gas lọ́sẹ̀. Olòṣì wọn invite ẹ̀ tí nǹkan kan rí, kò lọ party, àdánìkàngbé ní ayé ni, kò lọ́rẹ̀ẹ́, kò sí èèyàn kankan pẹ̀lú ẹ̀. Nítorí ẹ̀ náà ni ò ṣe fẹ́ kí justice for Mohbad tán kó ba lè máa ráwọn èèyàn bá sọ̀rọ̀.
Gbà tó jẹ́ pé wèrè máa fẹ́ control everything. He's such a controlling freak.
Ìjọ tí justice yìí bá tán lè máa gbọ́ pé Aries kú. Ìjọ tó bá ní wọn ò sọ̀rọ̀ lórí justice mọ́, ìjọ yẹn ni Aries máa kú, torí kò léèyàn, kò séèyàn kankan pẹ̀lú ẹ̀, kò léèyàn kankan.
Wọ́n ní kò lájá gan, ajá gan ò lè gbé bá a gbé.
Níbo?
Níbo?
Ẹ lè gbọ́ tí ọmọ ọmọ dún nínú ilé ẹ̀rí pé
Ajá yẹn gan sá lọ.
Àwọn ajá gan ti sá.
Níbo?
Grandma, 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 mummy, mummy, Mummy.
Níbo? Grandma bo?
Olóṣì.
Ó lọ ṣì àdáni báwo ni wọ́n ṣe mọ gbogbo nǹkan tá a sọ bíbẹ̀ tó bá jókòó sí ibà?
Lórí burúkú ọmọ èlò. Ibi báyìí ló máa wà 24/7, ó dìdí òkú account fún mi.
Òun ló lo Jọ́lí.
Áńdù méjì lolórí burúkú ẹ̀ gbé wọn bí ńgbà tí IT guy sọ. Èmi ni mo block méjèèjì torí mo mọ̀ pé òun ni.
Ní kú rẹ́rìs.
Ó ní kú pé ò ní kú síbi táṣọ ẹ wà.
Gbogbo èèyàn ni kó máa jà kiri bí olórí burúkú.
Grandchildren don run from her.
Who are you? Ta ló ní grandchildren?
Àwọn ọmọ ti sá fún, grandchildren sá fún, ajá sá fún, cat sá fún wèrè.
Òfò níbo ló ti ní grandchildren? Olóṣì olórí burúkú àná ti deny èèyàn.
Àṣọ́nà wa máa ń dùn ẹ́ bí wèrè pariwo.
Wọ́n ti deny wèrè.
Ó ṣàmọ̀ pé tẹ́bí platform àwọn tẹ́bí platform wà bí ó wá
Ah, Queen Adiki ó fẹ́ ké nígbà tá ti guy drop ẹ̀. Ah, president.
Mi ò sí mi, ó dùn mí o.
Nígbà tá ti guy drop ẹ̀, kò lè lọ.
Mò ń gbọ́, mò ń
Àwọn dùn gan o. Ó ní ṣé ó ló embarrass òun, ló ṣàmọ̀ pé àwọn yẹn tó ní platform wà bíbá ẹ̀ ó lọ́ máa fòun ṣe yẹ̀yẹ́, ó ká lára.
Ìyẹn drop ẹ̀ ní kó ló ṣì dànù.
Ẹlẹ́sìn olóògùn kò mójú kò mọ́ra.
Olóṣì ẹlẹ́sìn òun nìkan ní.
Kálẹ̀mí ni mi tún gun bíbẹ̀ yẹn mọ́lẹ̀ ní olóṣì ó tún gun bẹ̀ padà.
Ibo? Ah, President ó takú sínú comment section ni o, kò lọ o. Ó takú síbẹ̀ ni.
Eléyìí àfi kó máa síwùn.
Ó lọ ṣíwọ́ nìkan.
Àfi kí wèrè ó máa síwùn, á máa síwùn yìí ni.
Suzy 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 Queen Adiki, òun nìkan Suzy ti kọ́ ẹ̀hún ps
Eléyìí
Àṣewà àti àṣewà àti Suzy
ti kọ́, ó ti dé èèyàn 10.
Ẹ̀rá ní kí ṣayà náà lọ́dọ̀ ẹ̀ mọ́, ẹ̀rá ní ṣìkà lọ́dọ̀ ẹ̀ bí yẹn lọ sọ́dọ̀ Papiano.
Adénìkẹ́ ó lọ ṣe olè fẹ́ẹ̀sì Adénìkẹ́ o. Nígbà tí Adénìkẹ́ wá fún olórí burúkú rẹ̀, ó sá lọ ni, kò lè fẹ́ẹ̀sì Adénìkẹ́.
Kò lóhùn tí wọ́n fi ń ṣe ó kà fẹ́ máa try ẹ̀ ni.
Ẹ wo, wọ́n ti fẹ́ ka èèyàn 15 èèyàn 15 lórí black app yìí
Ṣé òun lóhùn tí wọ́n fi ń ṣe?
Wá fẹ́ kú.
lọ́ti yọ̀ ẹ́ dànù, lọ́ti tẹ̀ ẹ́ dànù pé òun fẹ́ ní kankan ṣe pẹ̀lú ẹ̀.
Alọ́dún yìí ò ní sọ́dún ayọ̀ Aries Ọlọ́run.
Ó lọ ṣì àdùkẹ́ nìkan ń burú títí kó má kẹ́ ẹnìkan mọ́ ni wọ́n ti ní àgùntàn tó bá
Bó bá yá Aries náà máa bú Kàrímọ́.
Ṣé ẹ̀gọ́ yẹn gan lè dá wa mú ni?
ajálẹ̀ ìméjèèjì ẹjọ́ ń jẹ̀bi ara yín ni.
Ní ayé rẹ̀ o gbọ́dọ̀ sọ̀rọ̀ Kàrímọ́ mọ́ àti wá àti Kàrímọ́ the same
Kẹ́gan ṣóun gan lè dá wa mú ni ká bá jọ bẹ̀rẹ̀.
Ó lọ Òun ni o.
place lẹ ti wá. With a little yours, I'll give it to you with a little bit of eloquence and glam.
Àbólórí burúkú ta ló máa dá ọmọ ẹrú lóhùn? Ọmọ ẹrú abibala ta ló máa
Àti wá àti Kàrímọ́ controlling.
Pythagoras sọ pé even if I don't like her, she's strong.
dá lóhùn? Ọ̀gá ẹ̀ la máa wá fún Aries, àwa àti Aries ní sẹ́ẹ̀tì.
He said you have a thick skin. That is what he said.
Aries àwa àti ẹ̀ ní sẹ́ẹ̀tì.
He said you have a thick skin.
Kò ní jẹ́.
He didn't say you are strong. He said you have a thick skin. Olóṣì. Olórí burúkú, inú ìwọ náà dùn. Ó rò bóyá wọ́n kún ẹ lé ní olórí burúkú. Tó bá mọ ọ̀rọ̀ tí Mr. Pythagoras sọ ni, èní ni mo ṣẹ̀ mọ́ pé o ò ronú, Aries. Tó bá jẹ́ni tó ronú tó lọ́pọlọ ni, what Mr.
Kò ronú.
Pythagoras said tonight, you should go and sit down somewhere and think about it. But
Kò lè
Tí bá sọ fún yín pé kò lọ́pọlọ, ó rí
ó fọ
Ayé ẹ̀ ti bàjẹ́, kò lè rò ó.
pé àti discover òun ni. Aries try to Aries is someone right.
Èèyàn á máa ọrùn bí búfálò bẹ́ẹ̀ ọpọlọ ò ti ní brain tumor.
Ẹ máa gbọ́, ó wá sọ Ah, ó ní wọ́n sọ pé tí ò bá sí tòun ni justice á sì tán ti pẹ́, but òun lòun jẹ́ kóun prolong ẹ̀ wípé àwọn lòun ṣe dáadáa wípé ẹ ó wá ní ẹ by the time tí ó bá arrest Wùmí tí Wùmí bá lọ sí jail, àwọn èèyàn máa dúpẹ́ lọ́wọ́ òun.
Ó ti ní brain tumor. Olòṣì. Níbo? Bọ́lọ́run ṣe máa bọ́lọ́run ṣe máa da ayé ẹrú nìyẹn. Ọlọ́run tẹ̀ ti dàrú tẹ́lẹ̀.
In your dreams, Aries.
In your dreams.
Gbogbo ọmọ jáde látẹ̀ ló máa lọ jẹ́lì Aries.
In your fucking dreams. You wish in your life.
Nǹkan tọrọ fọ́ gbogbo ọmọ tó jáde
Bitch, bitch, why don't you just collect
Wàláì
látara ẹ̀ nìyẹn.
your social security and your disability and leave us alone?
Over oní over your dead body. Ní Yorùbá èlò ó máa kú sẹ̀ Aries.
Motherfucker, have several seats, man.
Ó máa kú.
Ọ̀rọ̀ ẹ ti sú mi, Aries.
Ó máa kú, Aries.
Ó máa kú ni, ó ò ní jèrè.
Àní ẹ máa bá wa play ẹ̀.
Àníṣe ó máa kú ni. Èmi ro kúrú ẹ̀, Aries.
Mami Ẹ play ẹsẹ̀ ẹ jẹ́ a máa gbọ́, ẹ jẹ́ káwa yòókù náà máa gbọ́.
Mo ro ikú, mo rò mo rò kú ẹ̀, ó máa kú ni Aries. Ó ní jèrè ayé.
Ṣé kò sí kú lẹ́yìn orí bó ṣe ọrùn ni èèyàn tó ní good health máa ọrùn bíi buffalo bẹ́ẹ̀ yẹn.
Olòṣì kí ló tiẹ̀ kù fún? Kí ló kù fún? Òun nìkan ni.
Ó ti kú ó ti kú sára, Ọlọ́run ti pa sára.
Òun nìkan even gan Òkú tó ti kú, oyin rẹ ni wá kí òun ní graveyard ẹ̀. Olórí burúkú eléyìí ò rẹ ni wá bá òun nulẹ̀.
Bí ó sì wá bá sùn gan, tó bá tan máìkì sílẹ̀, bó ṣe ọrùn gbẹ ti mọ̀ pé èèyàn tó ní good health lélẹ́yìí. Ẹ wo ìrọ̀rùn Aries.
Olòṣì eléyìí locomotive ni.
Ẹ jẹ́ n bá Ẹ jẹ́ n tún gbé lọ, ẹ jẹ́ n gbé lọ sórí memory lane.
Ẹ bá wa gbé wájàre.
Ẹ jẹ́ n gbé lọ sórí.
Olòṣì, olòṣì.
Aries, àwa la tú àṣírí rẹ̀.
What are we for?
Àwa la jẹ́ ká yé ó mọ̀ pé kò sí nǹkan kan lórí rẹ̀.
What are we for?
Coconut head.
Oh, lálàáfíà.
You are not intelligent.
Olòṣì ó máa kéku ní Aries.
You are only eloquent. You are not intelligent.
Ó máa kéku ni.
Ṣé o ti gbọ́? O lè sọ èbó pa ó mọ nǹkan kan.
Olórí burúkú wọn bá wèrè Mi ò mọ̀ pé olórí olòṣì lòun bá bẹ̀bẹ̀.
Orí ẹ̀ kú wèrè.
Kò mọ̀ páláyé rú lòun bá bẹ̀bẹ̀.
Aṣọ òyìnbó tí ò ní sẹ́ǹsì.
We discovered you, Aries.
Ẹ kó gbé o.
A ti tú àṣírí ẹ̀.
Ó yá, ṣé èèyàn tó ní
Empty, empty
Ó yá,
èèyàn tó
skull.
ẹ bá wa pílẹ̀,
Ẹ ṣeun
lálàáfíà lélẹ̀?
ẹ jẹ́ àgbọ́.
jàre. That's the word.
Tó lálàáfíà ni.
You think,
Yóò
let's say eloquence equates to intelligence, right?
Ṣé èèyàn gidi á máa ọrùn báyìí?
Àwa local níbí bá a nana mumu. You understand?
Ẹ bá yí sókè, ẹ jẹ́ àyí sókè.
Common sense is very common here.
President, ẹ jẹ́ àgbọ̀ dáadáa.
Lérí.
Hey! Olòṣì, ẹ bó ṣe hanrun bí wèrè ọ̀tá ajé.
Ọlọ́run ti gbà láfíà lára ẹ̀ kíákíá.
Ọ̀tá ajé, ọ̀rẹ́ gbèsè, olòṣì.
Ah, bí ẹ bá ṣe bẹ́ẹ̀, bí ẹ bá ṣe bẹ́ẹ̀, fearless, fearless, ṣe bá Amẹ́ríkà la wà yìí, Aries á máa wá sọ fáwa pé òun è ṣiṣẹ́, ó è ṣiṣẹ́ at 55.
Máa Ìjọba ló ń bọ̀, ìjọba ló ń bọ̀.
Motherfucker, you are still, you are on social security and disability.
Yeah, yes, Ìjọba ló ń bọ̀, owó bàbá ló gbà.
You think we don't know, huh?
Ìgbà táwọn ọmọ ẹ̀ ti wà kékeré ló ti ń gbowó bàbá. Nígbà táwọn yẹn 18, ó switch ẹ̀ sí government disability section 8 ló ń gbé.
Àrí ikú bí ẹ̀jẹ̀ padà sọ. Ta ló máa sùn èèyàn tó rọrùn bí ẹ̀rọ ọlọ́ta yìí
Ẹ máa wòran.
Kókó láti
Èmi náà nìkan lọ́wọ́ màá tiẹ̀ lọ wá. Olòṣì, ó máa sùn lọ sórí live chat ni. Olóbùkún. Ẹ kí ló dé? Mo kú o. Yéè, yéè, mo gbé o. Ẹ president, ẹ bá tún play, ẹ bá tún play. Yéè.
Ó yìí lọ lọ́wọ́. Ó yìí lọ lọ́wọ́.
Ṣé ẹ rí? Ẹ̀yin lẹ máa ń jẹ́ kí wọ́n máa bú àwọn abájọ. I know she's collecting disability. That is. She's collecting disability either for herself or a child.
Àgbọ̀n kankan mọ́ o.
How can you be sitting home at 55?
Sọ́dọ̀ mi ni.
Man, fuck off.
Àdéṣùwọ̀n àti PS ti jà ní nǹkan tèmi tiẹ̀ fẹ́ gbọ́ lẹ́ẹ̀kan nìyẹn.
Ìyẹn ti sún sẹ́yìn fún ni. Gbogbo wàhálà tó padà ṣẹlẹ̀ sí yẹn, òun ló fa gbogbo ẹ̀ fún.
Ẹ̀gbà tó lè dárúkọ
Òun ni.
Òun iná má gbọ́ràn kí yẹn sọ nǹkan kó tó sọ nǹkan báyìí tọ́tọ̀tọ̀tọ̀tọ̀ ó tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ ẹnu iná ni kéèyàn má lòlùbáwí.
Òun ni.
Ìyẹn sún sẹ́yìn fún ni.
Bọ́ta bí olórí
Lè ṣì àfi bí aláfiṣe ìyẹn ló fi fara mẹ́mì bóyá mi mo ní kí PS sún sẹ́yìn fún ẹ aláyé aláyé pokúlùmọ̀ṣù.
Súfì kọ́ ni o. Súfì kọ́ wèrè ni. Súfì gan kọ́ Sister Tẹ́mi.
Abájọ kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ inquest wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀ wèrè.
Sister Tẹ́mi, ẹ rí pé kò sọ̀rọ̀ owó mọ́. Ẹ gbọ́ pé kò lóun lọ petition àbóun lọ ṣe kíní mọ́.
Níbo ẹ rí pé kò sọ fún yín pé òun ní first hand information mọ́.
Suzy náà ti kúrò fún un.
Wèrè oní portfolio oh
Mo ní information lè
President, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
God.
President, ẹ jọ̀ọ́, ẹ bá a tún play kìíní yẹn jọ. Ah, olóorun òfò, olòṣì, ọ̀tá ajé. Ọ̀tá ajé ló máa ń sùn bẹ́ẹ̀ yẹn nígbà tí òun ṣiṣẹ́ ajé, kò lè mọ bó ṣe rí.
Ẹ mọ nǹkan tí tẹ bá ṣìṣì lọ kọjá bó bá ń bá yín jà gan, ẹ bá lọ
Kí lẹ sọ pé kí n ṣe?
Ẹ bá wa tún play.
kọjá níwájú ṣọ́ọ̀bù ẹ̀ tó máa ń ṣí wèrè, tó bá ti ṣí ṣọ́ọ̀bù tẹ́ ń kọjá máa wá sọ, "Calm down, calm, let's dialogue now."
Yéè, mo kú o. Kí ló dún?
Aries, you need a CPAP machine o. You know people that breathe, that snore like that, sometimes they can die from their
Eléyìí ti kọjá CPAP. Eléyìí wọ́n máa gbé sórí vent ní visited. Eléyìí ti kọjá CPAP, ẹ jẹ́ àgbọ̀.
Ah, ó ní ìdí ẹ̀, ó ní ìdí ẹ̀.
Àbí ṣé mo parọ́ ni? Princess oní portfolio petition petition yìí ń sà.
Àlórí vent lérí sì máa gbẹ̀yìn sí. CPAP, eléyìí ti kọjá CPAP machine, wọ́n ò lè rí.
Ó ní ìdí ẹ̀, honestly.
Ó yẹ jẹ́ àgbọ̀. Ó yá.
Jokes apart.
Ee, mo kú o.
Ẹ rí pé kò beat kanlẹ̀ ní.
Olòṣì olórun òfò, ọ̀tá jẹ́ ọ̀rẹ́ gbèsè.
Òní ní Friday, a máa sùn, má worry, àjọ wà l'Amẹ́ríkà yìí ni.
Mo bitcoin ẹ o.
Normally màá ti sùn, ṣùgbọ́n mo ní time ẹ̀ olófò.
Títí tẹ̀ bá sọ pé Bitcoin wo, Aries wo ló ní bitcoin?
Tó òun mà bí wọ́n ṣe ń trade. Do you know? Show us your portfolio.
Ó tún fi díẹ̀ sí Ó lọ sí
Ìsìnsí ara
Olórí burúkú, bring your portfolio out.
Ajé àmọ́tò bíi àwọn ọmọ onídàáfó olóbùkún.
Ó ṣe bí àmọ́ ni.
Ẹ bó ṣe ń dún àfi bíi kọ̀ọ̀kan.
Ẹ̀yin náà wò kéèyàn máa hanrun bíi máṣíìnì.
Ẹ jẹ́ wá tọwọ́ mi yẹn náà, èmi náà ní kan mi báyìí tẹ́ bó ṣe ń họrun yẹn, wèrè bá jí dá jí tó bá ní.
Ṣé mo pé kíní snoring tẹ́lọ record ló ń dun Aries jù nínú gbogbo nǹkan tó ṣe fún.
Ṣé mo ti change fóònù mi o.
Ìwọ Aries, èmi gan, èmi nìkan tó ẹ, èmi nìyá rẹ. Ṣó ló máa ń sọ èbó ni? Àjọ máa fi èbó bá ti ta wàá fi ba yí ẹ jẹ́ ìwọ wèrè.
Màá bẹ double tap ẹ̀ jẹ́ tún send ẹ̀ sí orí fóònù kejì, màá wá play méjèèjì papọ̀ at once.
Ọjọ́ tó ta ni mo send kíní sí o?
Mo bọ̀ wàá fẹ́ ó fẹ́ kó ṣí èrè ni.
Ta ni mo ti send ẹ̀ sí? Ẹjẹ̀ wà ní.
Wọ́n máa ṣe ẹ kí ẹ ṣe, you see, you are nobody.
Olùsí olóorun òfò. Ó máa máa dún bíi locomotive.
Nobody.
Àmọ̀lé olóorun ìyá.
Ẹ máa mọ́tò tó máa fẹ́ gun yíìlì yẹn tí wọ́n máa ṣe kọ̀ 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 kọ́ tó gòkè, bó ṣe ń ṣe nìyẹn, ó lè ṣì.
Ajá gan sá fún nínú ilé.
Victoria lọ́ọ̀yà TikTok. Bó bá one thing is America ló kúkú wà.
Ṣé èèyàn gidi á sùn sí eléyìí?
Eh? It's not too late.
Ẹ olóògùn
You can still go to law school. Eléyìí ibú.
Olóṣì.
Ẹ ẹgbẹ́ wèrè olùsí Ó ti sùn lólórí gbé òun lọ.
Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa ṣe ni. Ẹ mọ̀ nǹkan gan president. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ máa ṣe ni. Ṣé rí ẹgbẹ́ picture Wùmí wá gbé snoring yẹn síbẹ̀. Ẹ sọ pé you wan kpai for snoring on Wùmí matter.
Mo bọ̀ abẹ́ play ẹ̀ lọ́nà méjì.
Wèrè lóru ti
Ẹ bá post, a máa bá yín ṣí ẹ̀. Yes, ẹ gbé snoring yẹn wá gbé picture Wùmí síbẹ̀.
Wúwà yìí máa kú lórí ọ̀rọ̀ Wùmí.
Pé snoring ó fẹ́ pa ẹ́ lórí ọ̀rọ̀ Wùmí bí ó ti ń snore pa.
Níbi tó ti ń sùn náà. Eh?
Ẹ on Wùmí matter.
Ah, ọlọ́wọ́ ayé Aries ti bàjẹ́.
Ó máa jí.
Ọ̀nà méjì sí i, á wá wọ́ rárá mú bọ̀. Ọ̀nà méjì bá ti bẹ́ẹ̀ play ẹ̀.
Kéèyàn máa sùn kó tún máa porúkọ Wùmí. Ah, tiẹ̀ bàjẹ́.
Á loud dáadáa. Ó ní
Àná yẹ kẹ́ ti Ọlọ́run àyè fracas.
lórí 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 ọ̀rọ̀ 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 ọmọ tó bí lọ́mọ.
Wọ́n á ti gbé picture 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 sí tó ti ń snore. Ah,
Olóṣì, no peace for the wicked.
Kò mọ̀ pé a máa ní ẹ títí ẹ la máa sọ because wèrè rẹ dùn wò ní Aries àtiwá àti Kàrímọ́ a máa máa stream yín kú ni wèrè.
mọ̀ pé àní ọmọ dáadáa làwọn ará tennis platform. Ọmọ dáadáa làwọn ará tennis platform o. Ò wá béèrè lọ́wọ́ mi báwọn ará fracas ń
You are a clown, when you open your platform and people come there, we stream you because you are a circus. You are a clown performing in a circus. We love your circus show because you are a clown. Hmm? You are a clown.
Olòṣì, ó ń dúdú locomotive kàn kàn. Olòṣì ẹni rẹ kan á máa sunrú oorun òfò tó ń sùn yẹn. Ẹ tó bá níṣẹ́ tó rí tajé ṣe kò ń sunrun òfò bí wọ́n ṣe ń sunrun òfò yẹn. Ẹ gbà wá o, èèyàn ráàbò òkú.
Ẹ̀yin ò rí pé kò mí kanlẹ̀ tán pátápátá ni.
Ó ṣe máa ń mí kanlẹ̀ àti ò farabalẹ̀.
Mélòó lára wèrè tó ń dún bí ẹlẹ́dẹ̀ báyìí? Ẹlẹ́dẹ̀ gan ò gbọ́dọ̀ máa hó báyìí.
Kò sọ́ra o ká tó sọ.
Ẹ tó tẹ̀lé ọ̀kan tó tóbi tó sanra kan nìyẹn á ní bóyá bẹ́ẹ̀ ló ṣe ń hó.
Please go and take care of yourself o.
Ẹ̀yàn mà ó jẹ́ rìn mí láyà eléṣì.
Ọlọ́run ní CPAP ó ní ìdẹ̀.
Ọkùnrin wo ló fẹ́ dúró ti snoring èlé? Ta ló fẹ́ bẹ́ẹ̀ sùn? Màmá máa sùn bí ẹlẹ́dẹ̀ wèrè.
Wèrè.
Ẹ jọ, ṣé fátìrì gan gbọ́dọ̀ máa dún báyìí? Wo njọ ṣé Kàrímọ́ ti rí eléyìí? Njọ tó bá kàn fọ Kàrímọ́ Aries wàá gbà.
Ẹ pé kí ni ẹ cut láàrin ni. As in snoring yẹn ni mò ń sọ o. That's why I say she need a CPAP. Nítorí kó fi lọ rí doctor ló fi ń ṣe ló fi ń rojọ́ Wùmí lórí platform.
A máa gbé fáìlì kiri, a máa gbé fáìlì òfò, fáìlì petition kiri TikTok.
Eh, ah.
Instead kó lọ gbé fáìlì health ẹ̀.
Fáìlì petition ni wèrè máa máa gbé kiri. Wọ́n dẹ̀ ni wọ́n ti gba kọ́kọ́rọ́ inquest lọ́wọ́ wèrè ẹ̀. Eré ibú. Ìwọ kọ́ ló ń ṣí kọ́kọ́rọ́ inquest, wọ́n ti gbà á lọ́wọ́ Aries. I have first hand information. I have first hand information. Eléri burúkú.
Èmi ti máa ń ní kàtá gan always ní ìrọ̀rùn báyìí.
Wọ́n ti gba kọ́kọ́rọ́ inquest lọ́wọ́ Aries o. Ẹ̀yin náà wò kéèyàn ṣé èèyàn ló ń sùn báyìí torí Ọlọ́run?
Àfi bí màálùú ò wọrun tó yìí. Erin gan ò wọrun tó yìí.
Ẹ́n? Gbogbo fáìlì tó ń gbé kiri nítorí Wùmí, ṣé kò yẹ kó lọ gbé fáìlì healthcare rẹ̀ kó gbọ́dọ̀ dókítà rẹ̀ lọ? Wèrè wèrè á máa gbé fáìlì kiri bí ẹni wọ́n fi ṣe. Wunmi must be arrested. Wunmi must go to jail. Your wet dreams. That's a wet dream.
Ta lọ́lọ́run wá arrest LTN? Ta lọ́lọ́run wá arrest LTN sí?
Ó bá ti rẹ̀ Bílíkì, your name is Bílíkì.
Báwo ṣe ń pa sára díẹ̀díẹ̀?
Ó dẹ̀ ní rí mi, ò lè mọ̀ mí láíláí, wèrè.
Ọlọ́run
Bílíkì, open your camera nígbà tí ìyá wèrè bíi titi ẹ̀ Wèrè.
ọjọ́ kan kó kú ni. Olóògùn.
Ah, ó tún fakọ sí i.
Ẹ abẹ́rẹ́ rí.
Wọ́n ti gbé mi lọ ṣá. Thank you, everybody. Thank you, thank you, thank you. I'll talk to you again some other time.
Lókè wọ́n pè é wọlé torí pé ó ń sùn.
Wọ́n ti gbé mi lọ. Wọ́n ti gbé mi lọ ṣá. Hello? Thank you, everybody. Thank you, thank you, thank you. I'll talk to you again some other time. Thank you and God bless you. Wọ́n ti gbé mi lọ.
Olóòbùkún.
Hello?
Eléṣì.
Ó fakọ sí ni.
Ẹranko ẹranko látọpa. Àkúlù fún yàrá yà ẹ̀. Wàá fẹ́ kú sórí ibi tó yà sí yìí. Àlọ́ ò ní Ó ní
Ó mọ̀, ó mọ̀. President, ó mọ̀ pé òun ò lè win ní battle yìí ni, ó kàn fẹ́ pèrò sọ́kọ̀ ni, ó mọ̀.
Ó ní fi ara rẹ̀. Gbogbo àwọn supporter ẹ̀ lábẹ́lẹ̀ gan wọn tó dá wa mú.
Tí wọ́n bá ti ń ṣe Aries ní sẹ́ẹ̀, Aries ní sẹ́ẹ̀, inú wèrè á máa dùn.
Wọ́n bá bí yàrá wọn kán gbójú jáde. Àwọn princess
Mo ní ìwọ tí wọ́n tì sí iná tó máa jó fúlúfúlú.
media princess kán gbójú wọn jáde.
Aries ní sẹ́ẹ̀, òun náà máa ga pa, á máa ga shoulder.
Mo sọ fún ẹ pé Tẹ́mi hide age ẹ̀. Age wà nínú nǹkan téèyàn fi ń proud. Ẹlòmíì gan tó bá rí pé òun wọ 50 gan máa ń ké ni pé òun ti ń súnmọ́jọ́ kú òun. Èèyàn èèyàn á máa display ìgbà tó bá bọ́de ló ṣì.
Á kàn wá sí, á wá sí platform, á máa display.
Mi mọ rí sí mo kàn hate wọn lórí burúkú náà wàláì tàláì.
Oh my God.
Mo kọ òun àti wèrè ọmọ ajá ẹ̀ yẹn Adùkẹ́, mo hate wọn. Ọlọ́run
Adùkẹ́, Adùkẹ́ tí ẹ jẹ́ filẹ̀ òun gan òun ò tiẹ̀ wọ́ tẹ̀. Ba Aries bó ṣe gbéra rẹ̀ yẹn, ah, mo ti discover she can lie.
Mi ò àti máa waste energy ẹ̀ lórí ọmọ ẹrú ọ̀gá ẹ̀ ọ̀gá ẹ̀ ọ̀gá ẹ̀ làwa ní business pẹ̀lú ọmọ ẹrú lòun náà má jẹ́ waste energy mi lórí ẹ̀.
She's a fucking liar. She's a fucking liar. Aries onírú onírú òfò.
Ọmọ òṣì olóòórùn alọ́ waste energy mi.
Bá máa sọ pé ẹ káwọ̀ sí kámẹ́rà, ṣé máa sí kámẹ́rà?
Ọ̀gá ẹ̀ ọ̀gá àwọn ọ̀gá lèmi máa ń wá fún àwọn ọ̀gá ẹ̀ tó kú ẹjọ́ àwọn ni àwọn lèmi àti ẹ̀ lájọ máa complete lórí ìkànnì yẹn.
Bílíkísù, Bílíkísù lorúkọ rẹ̀, ó kàn án parọ́ pé Queen àbí kí o ṣe Bílíkísù náà ni mò ń jẹ́.
Ọmọ gbọmọgbọmọ
Eléri ibú.
Àìsó ṣé Kí o ṣorúkọ.
Ó yà mí lẹ́nu. Bílíkì ẹ̀ wá aṣọ orúkọ ni. Bílíkì Sù.
Àwọn tó jẹ́
Gbọ́ gbọ́, mo ti ẹ wòran Eris náà rèé o. Eris lélẹ́yìn náà, ẹ gbọ́ o. Mo ti rí òun, mò ń wá látẹ̀kùn, ẹ wòran olòṣì oní mental disorder. Yéè, mo
Yeah.
Imagine téèyàn máa ọrùn báyìí ó lálàáfíà.
Yéègbè.
Aries Ekwensu.
Olòṣì, ó bá yé jẹ́.
Ah! Èèyàn kan ló ọrùn yìí, èèyàn kan lélẹ́yìí, èèyàn kan.
Àràbù ni mi ò fẹ́ bá mi kú bí kò gbọdọ̀ jẹ́ rí ìrè. Ẹ má jẹ́ àfikún, ẹ má jẹ́ àyọ kúrò.
Ṣe fóònù rẹ̀, ẹ jẹ́ ẹ fi hàn yín. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ní ìgbàgbọ́.
Ó fakọ sí i.
Alrighty. Oh, see my brother. Oh, see my
Ó bá mi, ẹ gbà mí, ó bá mi tòótọ́. Àrẹ àrẹ.
Boss. How are you, boss?
Ẹ
Ó tún fakọ sí i.
Aṣọ́kù ayé, òkú ayé ni Aries.
Jọ́ bíbí ó tún fakọ sí i. Wèrè tún fakọ sí i.
Ẹ
Papa on Papariano. Papa's supposed to be coming to Papariano now. You see there now?
Olòṣì, ó ti sùn lọ. Nǹkan tí gbogbo show ti ṣẹlẹ̀ tán, olóbùkún wa tají. Ó ní ẹ̀ ẹ̀ bàbá wa sọ
Àwa máa parọ́ olóṣì.
Ẹ jẹ́ ẹsẹ̀ mi Torí ibi tí mo ti rí ibẹ̀ máa ṣèèvù ẹ o.
Àwa máa parọ́.
Olòṣì olórun ò fẹ́ bó ṣe han ọrùn ẹlẹ́dẹ̀ gò han ọrùn báyìí ẹlẹ́dẹ̀.
Wàláhì, erin gan, erin gan ọrùn báyìí.
Ah, ah, kí ló dé abẹ́ ẹ̀gbọ́ ni?
Mo sọra a sọ pé ó sọra sí i, a bá sọ pé torí pé ó sọra.
Ẹ jẹ́ Ẹhẹ́n.
Èmi tí mo rí bẹ́kubẹ́ku bí ẹran rárá gan mi máa ọrùn báyìí.
Èmi gan bí mo ní bẹ́ẹ̀ dẹ́ tí èmi ẹlẹ́kẹ̀ẹ́ pọpọ́ọ̀fù gan mi ọrùn bíi tiẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Aries o.
Ẹ máa gbọ́. Ẹ́, mo kú o. Báwo lọkùnrin ṣe fẹ́ sùn tẹ́lẹ̀?
Àwọn ní Facebook ní kẹ́kọ̀ọ́ tiẹ̀.
Ah, ayé o. Hey!
Àkàbàrà.
Aṣókò ayé, aṣókò ayé ní Eris.
Yẹn bọ̀.
Ó lọ sí ẹ bó ṣe fàájìá. Eh?
Ah,
Okay.
Eh?
Wèrè tají.
Ó lọ sí.
Ó tají gẹ́lẹ́.
Ẹ kí notice kankan, ẹ kí notice kankan. In a twinkle eye ló fi máa ọrùn yẹn o, kò tí ì sùn deeply o. In a twinkle eye ló fi máa ọrùn yẹn o.
Àwọn èèyàn ní what is going on? Ẹ máa gbọ́ wèrè.
Ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé ẹ ò tiẹ̀ wà òkè rárá.
To Papariano now. You see there now?
You sleep good? God bless you.
Ẹ eléyìí ní olórun ìyà, you are snoring on lifetime.
In a twinkle eye ni o, wọ́n yẹ pé bóyá ó ti sun oorun yẹn bí 1 hour, 2 hours o.
Ó lọ sí.
How are you?
Aries.
Olórun báyìí. Báwo lọkùnrin ṣe fẹ́ sunlé pẹ̀lú ẹ̀?
I love you.
Ẹ́ báwo lọkùnrin ṣe fẹ́ sunlé pẹ̀lú ẹ̀?
Níbo níbo tá a fẹ́ sùn tẹ̀lé pẹ̀lẹ́ lẹ́yìn?
Lè Aládérún.
African TV ó ń wábi tó máa lọ sọ ẹrù ẹ̀ sí. Ó máa lọ sọ sọ́dọ̀ Aries.
Ọ̀rọ̀ Wùmí báyìí lẹ̀mí ẹ̀ máa jábọ́lé lọ́la ẹ̀. Ọ̀la yìí láti máa ṣòkú ẹ̀.
Kéèyàn sùsùsù kó tají kó máa pe Wùmí lójú rẹ̀.
Ọlọ́run ti gbà lera kúrò lára, ó ti fi ìnilára, ó ti gbé fún ẹ lóṣì lórí ìbú.
Just imagine.
Torí ẹ̀ náà ló ṣe láyé, ó ti mọ̀ pé ò ní pẹ́ kú, mo wá ń kanra kiri, ó ń kanra bí ajé elégbọ̀n kiri. Wọ́n ti sọjọ́ kú ẹ̀ fún ẹ, ṣáwa la kó bá ẹ, àwa la kó bá ẹ lórí burúkú olòṣì. Èmi á ràn ẹ́ lọ́wọ́, bóyá 6 months lọ fún ẹ, àbọ̀dún kan lọ fún ẹ, èmi á bẹ́ẹ̀ sọ di 2 months.
Ó lè ṣe.
Sórí.
A máa lẹ́nu wèrè. Wo máa ṣẹ̀ máa ṣẹ̀ rówó gbà.
Kàkà ló ló ṣe wọ́n tó sunkún ìwọ tànà blue black tó sunkún lọ́la yìí tó sunkún publicly, ìwọ wá lẹ̀ wèrè.
Máa ṣẹ̀ máa ṣẹ̀ rówó gbà. Ó lè ṣe.
Àwọn wèrè, àwọn console ẹ̀ ní, àwọn console ẹ̀ ní. Ṣé wọ́n rà wá káwá ké? Ṣé wọ́n rà wá káwá ké? Ìwọ tó sunkún lọ́la yìí publicly Parí báyìí, wèrè.
Ẹni tó ya wèrè. Ìwọ tó mẹ́ǹtì.
Orí ẹ̀ burú.
Àánú Àánú hands down la fi nù ẹ́, olóṣì àfọ́gàràǹtọ̀. Àwọn wèrè tó ń tọ̀ ẹ́, àwọn tó ò nífẹ̀ẹ́ ló ń tọ̀ ẹ́, ó ń tọ̀ ẹ́. Gbogbo àwọn tó èlé ẹ̀ yẹn, wọ́n fẹ́ jẹ́ ká máa fi ẹ́ ṣe ẹ̀sìn ni. Wọ́n ti mọ̀ pé tó bá ti dá wa lóhùn, àwa náà ò ní gbà fún ẹ lọ́ ṣe ń tọ̀ ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tó bá lọ sọ̀nà sẹ́ni tó máa nà ẹ́ pa gbàsgbòs gègègé gègé ẹni tí wàá fẹ́ kú.
Wo wàá fẹ́ wàá lò wo wàá lò béèrè tó bẹ́ẹ̀.
Wàá ló béèrè tó bẹ́ẹ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀.
Wàá lò béèrè tó yìí. Olòṣì onímọ̀ oníkànga oní kí ló bá léèyàn gbé mi yẹn lọ́lọ́sùn.
Oníkànga lọ́fun gbé kànga buffalo buffalo.
Abẹ́gbọ́ kọ́mọ ènìyàn kan máa họrun bí olòṣì báyìí.
Gbé kànga bí kànga jẹ́ kànga.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Eréṣì ìjà ẹ ò ní dúró jẹ́ tán.
Ẹ́ Ẹ́.
Tí ò bá ṣe pé mo gbọ́ tó sọ̀rọ̀ ní bá bí kú mi máa sọ pé rọ́lẹ̀ pa.
Ah,
Voice Eréṣì, Eréṣì kan ló ní oorun yìí.
Èèwọ̀.
Wàhálà.
Emoji emoji.
Ẹ wo, èmi ti ṣe díẹ̀, mo ti fẹ́ lọ sùn.
Ẹnìkan ní is this ẹnìkan ní is this host, ó ní is this host sleeping?
Ilé wa torí Aries wá jókòó.
Ẹnìkan ní what's going on here?
Aries, mo mọ̀ pé o máa ń jókòó sí Temi's platform. Èmi ti lọ sùn o.
Ó wà bí
Ó dàrú
My darling sister.
Èmi ti sùn, mo ti sùn, mo ti jí, mo ti sùn, mo ti
kásùnre.
A tún pàdé lọ́la.
jí.
See my brother, my darling brother.
Àwa ń sùn bí àwa ń sùn, à ń jí, à ń jẹun gidi, à ń gbẹ̀pọ̀ bí o ò rí kankan ṣe, olóṣì.
Olóbùkún.
Ó bá ti wá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ okó àtòbò, A máa fi wá sí ara ẹ̀, olóṣì.
Olòṣì kò ní láìfù torí pé mo ti ń yan.
Oh my God, is Papa Supposed to be coming to Papariano now.
Olóṣì tó ní wá sí wá sí.
Is he there now?
Olòṣì. Eléyìí ní Eléyìí ní olóòórùn òṣì, you are snoring, olóòórùn òfò.
Òyìnbó la rí ló sẹ́ǹsì. Òyìnbó la rí, kò sí sense.
Níbo ló ti fẹ́ rí? Wọn ò lè borrow ẹ̀ gan. They no fit borrow a sense because kò lè mọ̀ ọ́ lò.
Ah, in fact, ó wáyé asán.
Kò lè mọ sense yẹn lò, ó wáyé asán, àbò wálé asán.
Á wà ní platform rẹ̀ yẹn, á máa síhùn, á máa síhùn fáwọn ta ni wàá máa síhùn, wàá máa síhùn, ìyẹn ló fi máa ń kó àwọn ọmọ ṣàgálà rẹ̀, ló fi máa ń kó
Ilé asán ló wà.
Yorùbá òun lọmọ Ọmọ ẹ̀yìn ẹ fi sọ fún yẹn.
wọn jẹ. Àti
Òun lọmọ ẹ̀yìn ẹ fi rán létí pé àǹtí, ẹ mọ̀ pé láyé ìgbà yẹn èèyàn máa ń lọ sílé ẹ̀, ṣùgbọ́n sì kò sílé ọ̀rẹ́ mọ́. Àǹtí ò lọ́rẹ̀ẹ́ kankan tó máa lọ sílé ẹ̀.
Ó ní.
Torí ẹ̀ ní tó bá tún ti wá sórí social media, tó bá rí nǹkan kan, á kàn dá wàhálà lẹ̀ ní ó lò òṣì.
Ó lò òṣì.
Tó bá mọ̀rọ̀ ní ó yẹ kó mọ̀ pọ́rọ̀ lọ sọ sí ẹ̀yẹn. Ká ló mọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú ló sọ fún ẹ̀yìn pé ó láyé, ó sọ fún ẹ pé ó láyé, ó ò ní ayé ló ń sọ fún ẹ yẹn. You no get life, you no get joy.
Wàá gbọ́ mi o, Aries, gbogbo ibi tó bá wà, ó ti di circus and you are the clown in it. So àwa máa pàdé ẹ̀ ń bẹ̀ ni, you understand? Everywhere you go on your platform, it becomes a circus and you are the clown in it, and we shall keep what streaming you because you are out of it. You are not in touch with reality.
Wo a máa fún ẹ jẹ ní back to back, ò ní jèrè.
Kú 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 kàlàlà sórí side wa ń bì, àwa ti parí justice. Tí ò bá yé ẹ, àwa ń cruise ni, we are on cruise, a máa dẹ̀ cruise ni. Ẹ̀yin lẹ mọ nǹkan tó sọnù tẹ́ ẹ̀ ń wá, torí kò sí nǹkan kan tó sọnù, ẹ̀yin wèrè.
Ó lè ṣe, wọn lè ṣe kọ́ máa stream òun. Who you be? Who you be?
Ẹ̀ ni mo fi ń yé yẹn pé à ń stream ẹ̀ torí pé gbogbo ibi tó bá wà, ó ti di circus, ẹni wọ́n ní clown tó wà nù ẹ̀ tó ń perform. What a clown! You are a clown. You are nobody, Aries, and we've come to find out that your brain is empty. You have an empty skull. You've covered that empty skull with your eloquence and a little touch of glam. But we have discovered it that there's no sense in that skull of yours. Nothing. Empty. Absolutely nothing in that skull. You have no critical thinking skills. You just sit down there and peddle misinformation and come up with your own conspiracy theories. We have discovered you. We know whom you are. You are nothing. You are an empty, empty, empty skull. Okay? Ìwọ wèrè, ìkejì Kàrímọ́, wọ́n bá bú Kàrímọ́, Iris náà fẹ́ máa bú Kàrímọ́, ẹ imagine. I will always keep reminding you.
Ẹ máa gbọ́ Ẹ má gbọ́, ẹ má bọ̀, ẹ má bínú kiri, mo bọ́ síbẹ̀ nsìn. Ó ní kí chọ́bí mi àgbàlagbà, ìyá over 50, kó máa ṣe kinní fún ọmọ 37. Olórí burúkú olè.
Apọ̀ díẹ̀.
Olóṣì. Ó jó wèrè lára èmi ìyá 57 àbí ìyá 50 something.
Apọ̀. Ó jó.
Ó ṣe jàre tó bá fi kánjú orí mi ṣe ti gbọ́. Ìwọ ló ní sórí ebi tí mo ti over 50 yẹn, ìwọ ló ní kọjá 50 o, ó máa kú ní Aries, ó máa kú ní. Èmi máa 50, máa tún 50, máa tún kọjá 50. Mo máa 50, máa tún kọjá 50, ṣùgbọ́n wọ Aries, ó máa kú ní sẹ́, o ò ní dàgbà, o ò ní darúgbó.
A bá sọ tán ní ẹ kìíní, ìwọ ló máa ṣe, àwa máa wà lókà pa ni.
Olòṣì fọmọ 37, olórí burúkú ni ẹ. Ẹni tó bá bí ìbára ọmọ 5 years old gan tó bá ní láárí, máa gbé lárugẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ 5 years old tó bá ń ṣe rere, èmi á support ẹ̀.
Èèyàn á sọ̀rọ̀.
Ọmọ 5 years old tó bá ń ṣoríire, tó ń ṣe dáadáa ní ayé, èmi á support ẹ̀. Èmi ò ń ṣe inú níbí
No need for hating. You are a hater.
Èmi ò ń ṣe inú níbí níbí tiẹ̀. Olórí burúkú ara àwọ, ìwọ ti bí ẹni tó tó wù mí, ó ti bí ẹni tó ju Wùmí lọ. Olórí burúkú ẹ, you are hating on Wùmí. Ta ló better nú èmi àti ẹ? Ta ló better nú èmi àti Aries? Olòṣì, olòṣì, olówó, olówó burúkú, aláyé rún, aláyé, aláyé jóná, aláyé pokúlùmùṣù. Nígbà tó sọ pé tó dárúkọ chọ́bí mi yẹn, ẹ àgbà òfò, ìyá 57 lè àwọn wèrè tó bá wà lórí platform sọ pé no, àwọn ò sọ àwọn yẹn o, because àwọn ò mọ àwọn yẹn. Nígbà tó nífẹ̀ẹ́ yẹ kó gbá wọn rébi tiẹ̀, ó rò bóyá àwọn ọmọ kan tó ń ṣe ni wọ́n fi ẹ́lẹ̀ wọn ni kò dájà àjà, àwọn ò ní bẹ́ẹ̀ forí gbè pè ní. Ó mọ̀ pé òwe tó ń pa fún ẹ nìyẹn pé Aries, ìwọ ló máa dá forí gbè pé ẹ tọmọtọmọ.
Kò mọ.
Àwọn ò ní bẹ́ẹ̀ forí
Tèmi wọn lọmọ Ẹdó ni, Ẹdó ni Aries ti wà. Ọmọ Ẹdó ni wèrè afẹ́ fọ́ọ̀mù Yorùbá. Ayọ̀ Victoria. Ayọ̀ wọn bá ń sọ̀rọ̀. We have discovered, me especially, I know who you are. You can't escape it. You are so empty, empty barrel, always making noise around this social media, this black app. If you have money, yóò gbénú ìgbànú rẹ̀. You understand what ìgbànú means? Kó máa rà nínú ìgbànú rẹ̀ ká yọ ìwọ kìíní rádaràdà rédèrèdè, àgbà kànsáyàn, àgbà òfò, àgbà òṣì tó ń bínú ọmọ kékeré. You don't have any evidence against it. You sit down there, peddle conspiracy theories with no evidence to back it up. Nothing. He will be arrested. Lọ mú. Ìwọ ni wọ́n máa kọ́kọ́ arrest. If Wunmi was living in the United States, you dare speak like that? You dare spew out those nonsense that comes out of your ass? Because those shouldn't be coming out of any sensible mouth. How dare you? What about in America? What about in America, in the Western world, with all the empty skulls following you around? If this was in Western world, she would have been arrested. Arrested for what? She will be questioned. She will be invited to the police station. She will be questioned. But she will not be arrested without any evidence to back it up. Olórí burúkú. Bàbá kàwé, ẹ̀yin irú yìí yìí, ẹ mọ̀mọ́ ìyá Google, àfi kó máa Google yìí, Google yìí ni. Ó ní fáìlì òfò, a máa gbé fáìlì kiri TikTok, a máa gbé fáìlì petition kiri, ó ní portfolio sọnù, ó ní portfolio petition ká yọ, ó máa kọ petition kú ni. Ọlọ́wọ̀n bá ń gbọ́. Ṣùgbọ́n ṣé orí kọ́kọ́rọ́ inquest yẹn, wọ́n ti gbà á lọ́wọ́ rẹ̀. Petition yẹn lọ wáyé, wá kọ, wá kọ títí títí. Justice for Mohbad ti tán. Ibi tó bá wù ẹ́ ni ó máa kọ petition rẹ lọ, kò sí èyí tó máa múlẹ̀ ń bẹ̀. Lérí ibú, àgbà àgbò òfò, àgbò òṣì, àgbà rádaràda tí ètò lé ẹ̀yìn kìíní rádaràda ẹ̀ déédéé. Àwa tẹ̀ sí kí ni wọ́n ń pè TikTok, a máa halẹ̀ káàkiri, a máa ṣẹlẹ̀ ẹsẹ̀ jálajàla káàkiri. I have five garage, I have jacuzzi. Wig na wig, wèrè. You have jacuzzi, you can't buy good wig. Ra good wig $200, òǹkè eléyìí ibù, olófo, olófo.
Ẹni àjírí àìjíkò akíndání dání. Ìwọ kẹ̀, ó lẹ́mìí ẹ̀. Ìwọ pẹ̀lú kóró kóró ẹ̀ kí ni èébú mẹ́ta tó wà lẹ́nu ẹ̀, ó fẹ́ máa sọ̀rọ̀. Ẹ̀hó Wùmí ẹ̀ fan base òun ló fẹ́ máa bá wa jà. Ó jẹ́ ṣítọ́ yóò ní. Ṣé o mọ nǹkan tí wọ́n ń pè ní ṣítọ́? Ó jẹ́ ṣítọ́ yóò ní. Ká lába fún ẹ. Kò ní kúlù fún ẹ, Aries. Ká kúlù fún ẹ, wọ wèrè. Wèrè, ajá sá fún ẹ. Wọ́n ló lóńgbò náà sá fún ẹ. Your house is empty. You sit there collecting disability check and social security. You dare come on this platform talking about who is working and who's not working. Kì í ṣe gbogbo wa lẹ́rú now. Gbogbo wa kọ́ la máa ma ṣe factory job, la máa ma clock in 9 to 5. How long have you been in the United States? There are a lot of ways that people make money in this country. Eléri burúkú. Eléri burúkú. Ìwọ lówó lójókòó níbi tó. Well, let me, that's your own business. Why should I dig into it? Ó bá lówó ló ó ní sápò ẹ̀ ní. Empty barrel, always making noise. If you have it, it will speak for itself. There's no need to be louding it. If you have it, it will speak for itself. Aries. Learn how to be graceful a little bit. Learn how to be graceful. Okay? Lérí burúkú. Àfi kó máa símù kiri, kó máa símù, kó máa sín. Wọ́n wá ti Bilikisu, Bilikisu, Bilikisu. Local. They are so local. And you are always in the circus, wèrè. That your platform is a circus. And you are the clown. You are a very big clown in it. Oh, you open your mouth, nothing critical comes out of it. All you do is what you call spew out misinformation and exaggerate on conspiracy theory. And you think you are a critical thinker, you are a critical analyst. You don't analyze nothing. You are empty. We have discovered you. You have been discovered, Aries. So please, please do us a favor and have several seats where the sun does not shine. Okay? Have several seats. Have several seats in the back and shove that mouth of yours in the hole. You know the hole I'm talking about. Let me not loud it. Shove it. Shove it where the sun doesn't shine. Shove it, okay? We are sick and tired of you. Yeah. Well, you can be going around performing your clown show. We will keep watching you. We will stream you anytime you come out because what? You are a clown. And your platform is the circus. Wèrè. Eh, wo. Aries, I dey go sleep, okay? I'll see you tomorrow, my darling. My darling. Okay? I'll see you tomorrow, darling. Wèrè.